Wọn ò dákun ṣàánú.
Ọ̀gá wa, foríjì wọn ò dákun ṣàánú wọn. Foríjì wọn ò dákun ṣàánú wọn.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tí wọ́n rò gbó kéré,
èyí tí wọ́n ṣẹ̀ tán ó mọ̀ kó tóbi. Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sàtíyà. Foríjì wọn ò dákun ṣàánú wọn.
Ẹ̀yin tẹ́ ń bú gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ Oríyọmí àti lórí ọ̀rọ̀ ayaba Naomi, ẹ má má sọ̀rọ̀ Oríyọmí di bẹ́ẹ̀ ṣe ti bàbá Àjẹsà ní tìkùtì ń jọ sí i.
Allah.
Ẹ mà jẹ́ kẹ́ni ẹlẹ́ni ọmọ bọ́m̀bì wàhálà yìí. Kí ló dé? Tẹ́ ẹ bá níjà tẹ́ ẹ fẹ́ jà pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé tẹ́lẹ̀, ẹ jáde. Tẹ́ ẹ bá bí yín dá, ẹ jáde, ẹ fèsì ẹ̀skwálì. Kí ló dé tẹ́ ẹ fẹ́ lọ pọ̀ mọ́ ọ̀rọ̀ Oríyọmí Hamzat? Ẹ jẹ́ ni ẹlẹ́ni ọ jáde. Alukurani innal muluka idha dakalu qaryatan afsaduha.
وجعلوا أعزة أهلها أذلة.
Wakadhalika
يفعلون.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí péjì Facebook wa tuntun yìí, ẹ dákun, ẹ máa bá mi follow péjì yìí. Péjì yìí ni péjì tuntun tá a máa lò sí lecture. Bí ijọ́ kẹta ijọ́ kẹta la máa ṣe lecture báyìí títí tí péjì náà ó fi full, títí tá a fi wá padà síbi former page yẹn. Ìyẹn lè tọ́sẹ̀ 3.
إن الملوك إذا دخلوا
Balikis.
قرية
Ọbabìnrin. Òun ló pe àwọn ìjòyè rẹ̀, ó ní ẹ wá, ẹ wá fún mi nímọ̀ràn. Sulaimana ọba, ẹni tí ọba máa agbára àjọba kò dágbára ọlọ́mọ.
Allah.
Agbára àjọba ńlá sọ lórí ọ̀rọ̀ bàbá wa láàfin. Bàbá wa ọba kan ti kọjá, ọba gómìnà kan hágì, ó fi microphone wí lójú gómìnà yẹn, ó ní kò sí ní tó lè dùn wá o, ẹni tó jẹ́ pé ọdún 4 ni ó lò tí ó fi kú o, ọba wa lórí ipò ọlá ni yóò fi wá lẹ̀ bẹ̀ ni, ó sì kù gẹ́gẹ́rẹ́ báyìí tí ọlọ́kín lọ́ fẹ́ bà wá lẹ́rù. Gómìnà náà wá gba microphone, ó ní lóòótọ́ ni ntẹ́nìyẹn wí o, ntọ́ba yẹn wí òótọ́ ni, àmọ́ o, ntá bá bàjẹ́ láàrin ọdún 4, Ọlọ́run nìkan ló lè tún ṣe tálíkì ọmọ Ọlọ́run ó fi dé.
Allah.
Balikisu ló pe àwọn àjòyè rẹ̀, ó ní ẹ wá fún mi nímọ̀ràn. Sulemana ọba ó kọ lẹ́tà sí mi, ó ní kí n wá bóun ṣẹ̀sìn, bí bẹ́ẹ̀ kọ́ òun ó fèsì ogun pẹ̀lú mi. Làwọn yẹn bá dá lóhùn pé nánú huliku watin bá nánú huliku watin bá sin ṣẹ́díd, àwa ológun kò sógun táwọn ọ̀jàrí, ogun wo láàjàrí? Bí Sulemana bá fẹ́ gbógun wá, jẹ́ kí Solomoni ọgbà ọmọ gbógun bọ̀ yọba wa ń bí. Wọ́n wá sọ yẹn lọ, wọ́n á ní àmọ́ o, wàlẹ̀ hamuru ìlàìkì, òwò lọ làṣẹ o, àṣẹ tó ọba pa wá ni. Wọ́n tì í wájú, wọ́n yọ sọ́ọ̀kì, ìwọ lọ làṣẹ o, àmọ́ dọ̀bá ní ajagun arẹ́dì. Òun ló wá sọ ọ̀rọ̀ yẹn jáde. Kùránì wá kò tiẹ̀ ká lè mọ̀ bọ́rọ̀ yẹn ṣe válù tó. Ọ wá ní innal muluka.
إن الملوك إذا دخلوا
Idha dakalu qaryatan.
قرية أفسدوها.
Àwọn alágbára àjọba tí wọ́n bá fi agídí wọ ibì kan, afsaduwa, wọ́n bá bẹ́ẹ̀ jẹ́ ni.
وجعلوا أعزة أهلها أذلة.
Wọ́n á máa sọ ẹni agbára àjọba, ó lè sọ ẹni pàtàkì dẹni yẹpẹrẹ.
وكذلك
Wakadhalika
يفعلون.
Báwọn alágbára àjọba bí wọ́n ṣe ṣe nu òkúra ní Ọ̀yọ́ ẹnìkan lẹ́nu gbogbo wọn. N ti ń jẹ́ agbára àjọba, agbára tó ga ni. Kullahu malikal mulk, Ọlọ́run lémi lọ́ba gbogbo àwọn ìjọba ayé. Ọlọ́run ya ọ ya agbára rẹ̀, látara agbára rẹ̀ ló ya fáwọn ìjọba. Ìwọ̀nba ni ẹbú Ṣèyí Mákindé mọ́, ẹjẹ́ abẹ́bẹ̀ kóríyọmí ọbọ̀nù wàhálà yìí ni o.
Allah.
Òun ló ní state yẹ, òun ní the chief executive of the state. Kódà bí bàbá wa Tinubu ọba dá sí, ẹgbẹ̀ẹ̀gbẹ́ ni wọ́n máa họ, torí wọ́n lè lo power lórí state yẹ. Àmọ́ àwọn alágbára máa gọ́dẹ̀ra wọn ni pé tí n bá gba nǹkan lọ́wọ́ ẹ̀ tó fún mi, ìwọ náà ń bọ̀ wá bá mi.
Allah.
Nítorí ìdí méje ni ò ní jẹ́ kéèyàn ó lè dá gómìnà lẹ́bi jùjú pé ká sábẹ́ẹ́. Bí gómìnà ọba ṣe ń tó ṣe yìí, wàláhì, ó lè ba orúkọ ẹ̀ jẹ́ o. Ẹ jẹ́ n fún wa ní ìdí méje tó fi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àkọ́kọ́, ó ní the chief executive officer of the state and the chief security officer. Tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, Ẹ mọ̀ ní pé àgbàlagbà làwọn tó kú l'Àbújá, àgbàlagbà làwọn tó kú ní Anambra, ọmọdé làwọn tó kú lọ́yọ̀ State.
Allah.
Àjọ àgbáyé, wọ́n ní àánú fọmọdé ju àgbàlagbà lọ. Tí ó bá gbégbèsè tó yẹ kó gbé, ọ̀tá pọ̀ nínú òṣèlú. Nígbà tí wọ́n fẹ́ lé Governor Akala kúrò lọ́yọ̀ State, Governor Akala arrange kan máa fún àwọn ọmọ sùkúù lóúnjẹ. Lọ́mọ kan bá kú nílé ìwé, kò bóyá lọ́mọ yẹn jẹun níjọ́ yẹn, wàláhì, ìbáriwo ṣe gbàlúnù. Ó ń kálukú sáré lọ ọmọ rẹ̀ ń sùkúù ni o. Hey, Akálà fẹ́ fọmọ rúbọ, ọmọ kan ti kú náà, ọmọ tí wọ́n jẹun rẹ̀. Ẹ dákun, ẹ bá ń gbọ́ ọmọ mi, ẹ dákun, ẹ bá ń gbọ́ ọmọ mi. Àbálọ àbábọ̀, kínní yẹn ni wọ́n lò tí wọ́n fi lé Akálà kúrò lórí seat.
Allah.
Number two, ẹ rántí pé ẹni tó close mọ́ gómìnà òun lórí Yomi Hamzat. Tó bá treat case yẹn bákan bákan bákan, àwọn opponent yẹn lè gbé lọ sí court pé kò tó chief executive officer tí ń pera ẹ̀. Ìjọba máa ń dọ́gbọ́n sí ọ̀rọ̀ ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Number three, ntí ó jẹ́ kó ṣòro fún láti dá sí ọ̀rọ̀ ilé ẹjọ́ anyhow, ẹ rántí pé ayaba Naomi, ìyàwó ọ̀kan nù first class ọba ni o, ọ̀kan nù first class ọba Nàìjíríà tó ti fẹ́ rí ni. Ayé dẹ̀ mọ̀ pé Ọọ̀ni súnmọ́ gómìnà Mákindé. Bó o láyé ò ṣe ní sọ pé wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ jayé ní tìtorí ìyàwó Ọọ̀ni tó ti fẹ́ rí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Number five, gbogbo gómìnà tí bá múra àti kúrò nípò, pápá lọ́yọ̀ State, ẹ lọ wò ń jọ wọ́n ti bẹ̀rẹ̀, kò sí gómìnà tó kúrò tí wọ́n lẹ́ ó kọ bú kan mọ́ láàkó tó lọ. Ó ṣeé ṣe, torí mi ìrínú gómìnà kó jẹ́ pé ń try láti dọ́ọ̀jì orúkọ bú tí wọ́n fẹ́ fún. Tá a bá wá wo gbogbo ẹ̀ lọ, ká wo gbogbo ẹ̀ bọ̀, Oríyọmí ò ṣèkà, Naomi ò ṣèkà.
Allah.
Àníyàn rẹ̀, àníyàn páwọn fẹ́ ṣe rere fáráàlú ni wọ́n ní. Bí gómìnà bá fojú kéré kínní yẹn tó jẹ́ kó lọ bẹ́ẹ̀, gbogbo àwọn òbí àwọn ọmọ yẹn, ǹjẹ́ gbogbo òbí àwọn ọmọ yẹn náà ni wọ́n fi jẹ́ tálíkà? Ṣé gbogbo òbí àwọn ọmọ yẹn ni wọ́n fi lẹ́nu? Orúkọ àwọn ọmọ tí wọ́n fi gbé case yẹn jáde ní tó mú wọn kọ orúkọ àwọn ọmọ kan, àwọn òbí wọn, ẹ lọ wádìí pé ìgẹ́ta síbi tó fi jẹ́ pé orúkọ àwọn ọmọ tí wọ́n ní wọ́n fi gbé case jáde. Gómìnà lè lo agbára bẹ́ẹ̀, kíní yẹn lè bẹ́yìn yọ kó bá lórúkọ jẹ́. Àfi kí gómìnà ó fọgbọ́n ṣe é. Èèyàn fọgbọ́n ṣerú nǹkan báyìí ni. Ẹ̀bẹ̀ táwa bẹ̀ gómìnà ni pé ẹ ti proof ẹ̀ pé kò sí bẹ́yàn ṣe lè súnmọ́ yín tó, tó bá ṣe nǹkan tó lè ba Ọ̀yọ́ State tàbí tó lè ba ìjọba yín jẹ́ tàbí tó lè ba orúkọ yín jẹ́, wàláhì, ẹ deal pẹ̀lú ntàn. Ẹ ti proof ẹ beyond every reasonable doubt. Àwọn ọ̀tá òṣèlú tí wọ́n fẹ́ lò against yín, àwọn náà ti rí. Pápá ọ̀rọ̀ tẹ́ sọ ní níbi 3 days ago kì í ṣe ọ̀rọ̀ tó mẹ́rin dání, ọ̀rọ̀ akínní pé Ọ̀yọ́ State kì í ṣe Anambra. Ó fi hàn pé yes, this man is in control. Ó fi hàn yí pé ẹni yìí mọ nǹkan tí ń ṣe, kì í ṣe òpònú gómìnà lání lọ́yọ̀ State.
Allah.
Akin láàrin àwọn akin ni, onílàákàyè ni. Àmọ́ tá a bá háàdì àná pọ̀ mọ́ni, á get result ọ̀la. Ẹ dákun, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn yín, gẹ́gẹ́ bí ẹni tó nígbàgbọ́ nù yín, àti Naomi àtOríyọmí àti Mr Fasasi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta citizen yín làwọn náà. Kì í sẹ̀yìn lẹ mú wọn dúró, kóòtù ló mú wọn dúró. But ẹ̀yin lágbára lórí attorney general, ẹ lè pàṣẹ lórí court. Kóòtù ju everybody lọ. Bẹ̀tẹ́ni tó gbẹ́jọ́ wá bá dẹwọ́, kíní yẹn ó rọ̀ díẹ̀. Ara ń tí gómìnà ń sá fún, káwọn òbí àwọn ọmọ yìí kán má lọ sọ gómìnà lẹ́nu pé tó bá jẹ́ pọ́ ọmọ gómìnà ń bẹ́ẹ̀ ni, ṣé bó ṣe tún wọn lẹ̀ yẹn náà ni ó tún wọn lẹ̀? Torí pé kò sọ ọmọ rẹ̀ ń bẹ̀ ni, ọmọ kan ò sì jọ ọmọ kan lọ, orí kan ò ju orí kan lọ, ẹ̀mí kan ò jẹ̀mí kan lọ.
Allah.
Bẹ́ẹ̀dì yẹn bá kú nílùú mi, ń bẹ́nu òfin Nàìjíríà wọn yìí lónìí, kéèyàn mú adìyẹ lọ́wọ́ lọ́jà kó dorí ẹ̀ kodò, tọ́ba ikú ń tọ̀ wọ́n rẹ̀ wọ̀n yìí, ń bẹ́nu òfin Nàìjíríà kì í lónìí. Ká tó wá sọ odidi èèyàn, kí wá sẹ́yọ̀ kan, kì í ṣe méjì, 35. Àwọn kan tiẹ̀ ń sọ wọ́n lójú bẹ́ẹ̀ lọ.
Àmọ́ lórí gbogbo ẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, alladina yunfikuna fi sarra'i wa darra'i wal-kasimina al-ghayza wal-afina 'anin nas wallahu yuhibbul muhsinin.
Wallahu yuhibbul muhsinin.
Al-Qur'an ní alladina yunfikuna fi sarra'i wa darra'i.
Sarra'i wa darra'i.
Nínú gómìnà tí máa ń fowó ṣàánú èèyàn láyé, ẹ̀jẹ̀ kan mo bọ̀, ẹ contribute sáyé Oríyọmí Hamzat. Ibi ó dé lónìí, contribution yín ló pọ̀ jù mẹ́. Ìrànlọ́wọ́ yín gbé dáàyè gíga.
Allah.
Igi tá a bá wá gbìn tó bá wù kò ní dá kó tún tọwọ́ ẹni wò. Alladina yunfikuna fi sarra'i wa darra'i.
Fi sarra'i wa darra'i.
Ẹni àwọn tí wọ́n máa ń náwó nígbà tára ni wọ́n àti gbà tára dẹ̀ wọ́n.
Wal-kazimina al-ghayza.
Wal kazimina al-ghayza. Tinú ń bí wọn tí wọ́n sì fọwọ́ bu ìbínú yẹn mọ́lẹ̀.
Wal-afina
Wal afina anin nas. Àwọn tí wọ́n máa ń mójú kúrò fún yàn bó ṣe lè wà kó lè tó.
Yuhibbul muhsinin.
Ọlọ́run láwọn tẹ̀mí Ọlọ́run fẹ́ràn jù nínú ayé àwọn nu.
Allah.
Bàbá wa gómìnà, ẹ pé àwọn tọmọ wọn kú, ẹ bá wọn kẹ́dùn. Ńgbà tẹ́ ẹ tí ì sínjọba, you are a billionaire in any currency. Ọlọ́run ló mọ iye èèyàn tẹ́ ẹ ti sọ de èèyàn kẹ́ ẹ tó déjọba.
Allah.
Ẹ mú owó gidi, ẹ fi compensate wọn, ẹ bẹ̀ wọ́n lórúkọ ìjọba pé kán má bínú, ẹ múnú wọn dùn, ẹ pè wọ́n bá ṣe meeting, ẹ ní kí wọ́n sọ ní tí wọ́n fẹ́. Wàláhì, majority wọn sọ fún yín pé ẹ fi wọ́n lẹ̀, jẹ́ wọn máa lọ ni. Majority, ó lè má jẹ́ gbogbo wọn o, majority ó sọ yìí pé àgbàfọ́lọ́hún bet ìyẹn ó ṣẹlẹ̀ tí wọ́n bá rí i pé ẹ ṣètò bẹ́ẹ̀ ṣe máa ṣètò for everybody. Àwọn tí wọ́n mọ̀ mọ́ àwọn kan tí wọ́n l'accident sometimes ago, ẹ̀ tí ìdépò gómìnà, ẹ̀ ń kọjá lọ lẹ bá wọn, gbogbo ayé mọ̀ bẹ́ẹ̀ ṣe táyé wọn ṣe. Gómìnà máa tún ayé èèyàn ṣe ni láti bóun ṣe rí kó tó dépò ìjọba nu ẹ ìbáyé èèyàn jẹ́.
Allah.
Igi tẹ́ ẹ wá lọ lórí Yomi Hamzat, bó o ní ò ṣe ní wó látọwọ́ wa, kò wá sí ní tó fún wa lásọ̀ráǹsì pé ẹni tó ṣe ní tó dùn ni ò ní padà ṣe ní tó dùn mọ́ ni.
Allah.
Wọ́n máa ń sọ̀tàn kan, ìtànú Islam ni. Ọba kan ó wà nípò ọlá, ó wá ní ìjòyè kan tó wà nípò kẹta sí. Wọ́n máa ń pe ìjòyè yẹn, kí n tú sédé òyìnbó ká lè tètè rọ́nà lọ, kí n mú kó lárúbá, wọ́n máa ń pe ní kò sí mistake nínú sí Ọlọ́run. Kò sí mistake nínú sí Ọlọ́run lórúkọ ìnagijẹ rẹ̀ tí wọ́n fún.
Allah.
Ọba yìí wá, wọ́n ń bá ọba gé ọsàn. Ọba wa sọ fàyàbá pé mo wá jẹ́ kí n gé fúnra mi. Bó ṣe gé fúnra ẹ̀, ọ̀bẹ gé lọ́wọ́.
Allah.
Ẹ̀jẹ̀ tọ́. Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí sí eye service. Ah, kábíyèsí, ah, wọ́n ń bá nu ẹ̀jẹ̀, wọ́n ń bá fogun sí. Ìkẹta ọba fọwọ́ lẹ́rán ń wòran, kò dẹ̀ sí kejì ọba mọ́. Ọba wa bi léèrè pé ó sì ń wò mí níran. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mo mọ̀ pé kò sí mistake inú sí Ọlọ́run ni.
Allah.
N tó yẹ kó rí tó yẹ kó ṣẹlẹ̀ lásìkò yìí lọ́lọ́run gbé wá. Ọba ní lẹ́nu ẹ, ó ní ẹgbẹ́ ẹ lọ́ọ́ tì mọ́lé dìjọ́ tí màá ronú nǹkan tí màá fi ṣe. Ní ẹ bá lọ́ọ́ tì mọ́lé, ìlú yẹn wá ní ọjọ́ kan tán máa ń yà sọ́tọ̀ láti fi lọ ṣọdẹ. Gbogbo àgbáyé ní wọn tí máa ń ṣọdẹ, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Lọ́ba lọ sí game reserve, ó lọ ṣọdẹ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ẹ̀. Láàrin ibi tán ti ń ṣọdẹ, ẹran kan bẹ́ yọ, ẹmú ẹmú ẹmú. Ọba ò mọ̀ bó ṣe ṣìnà, bó ṣe bá rẹ̀ láàyè bòmínú.
Allah.
Ìlú mi ló ti bá rẹ̀. Ìlú tó ti wá bá rẹ̀, àwọn ń wá àjòjì tí wọ́n á fi rúbọ. Àjòjì náà fi máa ń rúbọ ìlú wọn tọ́ba tí wọ́n bá kú. Ọba wọn wá kú, àjòjì kan ni wọ́n rí ní wọ́n bá gbé. Àwọn ọmọ pọ̀ bá níbi títí ń bọ̀, wọ́n bá dè mọ́lẹ̀, wọ́n bá bi kínní wọn léèrè, àtirẹ́ni tí wọ́n fi rúbọ o, kí ni ká ṣe? Kí ni wọ́n sọ fún wọn pé ẹ lọ yẹ bọ́dì rẹ̀ wò, tí ò bá ti ní ojú egbò lára, ẹ pa. Àmọ́ tó bá lójú egbò lára, wọn èé fi ẹni tójú egbò rẹ̀ ò tí ì jiná, wọn kì í fi rúbọ lọ́dọ̀ àwọn o. Náà bá lọ yẹ bọ́dì rẹ̀ wò, ojú ọ̀bẹ ẹ̀jọ́ sí ni wọ́n bá tó jẹ́ ọgbẹ́ tó wà lára ẹ̀ tí ò tí ì jiná.
Allah.
Wọ́n bá tú sílẹ̀, wọ́n lé dànù kókó lu àwọn wẹ́lòmíì. Ọba rìn tàre tàre tàre, ọjà sílùú ẹ̀ padà. Gbogbo èèyàn pariwo, ọba dé o, ọba dé, ọba dé. Wọ́n bá gbé padà sáàfin, wọ́n wẹ̀ fún wọn, fún lásọ padà. Ọwọ́ anìkan lọ mú jòyè ọba yẹn wá. Wọ́n wá mú dé. Ó ní kí ni nǹkan tó sọ tí mo fi ní kán ju ẹsẹ̀ wọn?
Ó ní tí mo sọ ni pé kò sí mistake inú sí Ọlọ́run. Ó lódodo lọ́rọ̀ rẹ, Ọlọ́run kì í ṣe mistake. Ó ní èmi náà gbégbèsè tí mo gbégbèsè káráyé ọmọ sọ tó wí yẹn dòfin, torí tí wọ́n bá mú tiẹ̀ jẹ, ẹlòmíín náà ó ṣe ń tó burú jù yẹn lọ o, ló jẹ́ ń ṣe fún ẹ o. Àmọ́ mo ti gbà wípé Ọlọ́run kì í ṣe mistake. Màá wá promote ẹ, ọ wàá dọ̀tun ọ bàbá yìí, torójú egbò jọ sí ńlọgbà mí sílẹ̀ nínú aburú ayérayé tóun náà bá kú sí.
Allah.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn yín, gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ yín, gẹ́gẹ́ bí olólùfẹ́ yín, gẹ́gẹ́ bí ọmọ ìlú yín, gẹ́gẹ́ bí àfáà tó wà pẹ̀lú yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ ti proof point tẹ́ ẹ fẹ́ proof, ẹ ràn wọ́n lọ́wọ́. Kóòtù ló mú wọn dúró, kì í ṣẹ̀yìn o. Nínú òfin ìjọba, kóòtù ló mú wọn dúró, kì í ṣẹ̀yìn. Bẹ̀tẹ̀ lè ṣèrànlọ́wọ́ kan tú wọn sílẹ̀, kẹ́ẹ̀dẹ̀ bí àwọn family tibẹ̀ yẹn náà, káwọn mẹ́tẹ̀ẹ̀ta àtàwọn family ọmọ tó kú kan jọ ṣe meeting, káwọn náà tún tọrọ àforíjìn lọ́wọ́ àwọn family yẹn, káwọn family yẹn náà fẹ́ kún pàdé wọn, káwọn náà fẹ́ kún pàdé family, kán jọ forgive ara wọn láyé àtọ̀run. Yóò wá wà nù record yẹn láyé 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 pé ọ̀kan náà àtúnṣe má lè gbàgbé tẹ̀ ṣe òun nìyẹn. Nítorí náà, ọ̀gá wa gómìnà, foríjìn wọn o, dákun ṣàánú.
Ṣàánú wọn, foríjì wọn ó, dákun ṣàánú wọn. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tí wọ́n rò èyí tí wọ́n ṣẹ̀ tán ó mọ̀ kó tóbi.
pó kéré,
Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sàtíyà, foríjì wọn ó, dákun ṣàánú.
Gbogbo ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá follow page yìí, ẹ bá recommend ẹ fáwọn èèyàn lọ́tún lọ́sì, ẹ bá wa like, ẹ bá wa comment. Page yìí là máa lò lọ. Kódà orí page yìí láti ṣe gbogbo Ramadan lecture èyí tá ń lò tẹ́lẹ̀, ẹ má withdraw kó ń bẹ̀, á máa lòun náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ̀tẹ̀ léyìí la fẹ́ máa lò jù. Nítorí náà, ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, thousands of acres of land tẹ́ bá fẹ́ rà, àní along Ibadan Lagos Expressway, along Ibadan Ìṣẹ́yìn Road. Àràfà 2025, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa, àwọn èèyàn ti sanwó rẹpẹtẹ, ẹ gbádùn àràfà yín jọba. Umura Ramadan ọdún yìí ó ti wọnú. Ẹni tó bá fẹ́ lọ umura kó tètè sanwó. Mo ń kìlọ̀ fún yín pé bí ìtẹ̀sí náà ní tọdún yìí, mo stop a lot of people láti má rí visa. Wọ́n ti open visa báyìí o, ẹ tètè sanwó kẹ́ tètè gba visa. Bẹ́ẹ̀ yẹn ra ticket sọ́wọ́, ẹ gbà pé pépà ló ní lọ́wọ́.